Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Mo ní mo ti rò pé tó bá tiẹ̀ máa pọ̀ tá mi, Mr. Lawal ló méjì mi, jẹ́ kí n fẹ́ kí n lọ tọ́jú orí mi sábẹ́ gbogbo nǹkan tí n bá jẹ́jẹ́ ń kó fún òun ló kúkú méjì mi. So àti ràkúnmí onígbáná o, àtàdó tòṣì tí gbogbo yín máa fojú sunkún àwọn ọmọ yín, ẹ ti rò ó lọ́kàn yín, ẹ fẹ́ pa ọ̀tá mi tó tọ́. Torí wípé tó o bá ronú àti pààyàn, o kò ní jókòó kó o sọ wípé ọkùnrin obìnrin kan o, kinní kan kinní kan, kíní ìwọ rò lọ́bẹ̀ ṣe bọ́rọ̀ ẹbí tèmi nìyẹn, báwo ló ṣe kàn ẹ́? Yes, Àríkẹ́ ẹ. No, I'm giving her to. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní 2019 yẹn náà, plan A or plan B ni. Ok, ẹ kò mọ́mọ́ ṣe bẹ́ẹ̀ ni, yá máa gbádùn ẹ lọ.
Ọmọ yín àti ìyá àwọn ọmọ yẹn ń gbé wọn ṣépè, gbogbo wọn máa kú ni gbogbo.
Èwo nú àwọn ọmọ ṣé Fọláṣadé Sàríyù ọmọ kíkẹ́ lọmọ tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀? The same person Adótòṣì ló kọ script fún ẹ náà. Pàtí mo ti rí ẹ lọ́dọ̀ Amẹ̀bọ, mo ti mọ̀ pé failed actress ló kọ script fún ẹ. Ǹgbà tí failed actress àti Fọláwádé court, kí ló dé tí wọ́n ṣe gbé death certificate yẹn kan post ẹ̀ síta? Kí ló dé tí kóòtù ṣe lé failed actress àti Fọláṣadé Sàríyù ọmọ kíkẹ́ lọmọ tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀? Kí ló dé tí kóòtù ṣe wá sọ fún pé kò sí nǹkan kan táwọn lè ṣe sí ọ̀rọ̀ àwọn ọmọ àlè tó kó wá? Ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí, àwọn mélòó ló ń wò wá? Mi ì dẹ̀rí comment yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń comment yẹn ló ti dára fún o. Ẹ jọ̀ọ́ lẹ́ẹ̀kan sí, mummy mi àti daddy mi, if I'm owing you receipt, kindly chat me up. Let me write your receipt right now. So nítorí pé mo ti ralé ní 2019 lẹ ṣe parọ́ mọ́ mi pé mo ṣépè fọmọ 2019. Ó kẹ́ fẹ́ pa ọ̀tá mi ní 2019 yẹn torí pé mo lọ marry, lẹ ṣe ní kí Fọlá lọ record voice Mr. Lawal. It's quite unfortunate wípé ọ̀pọ̀lọpọ̀ ká scope failed actress, but with time àwa náà ń gbìyànjú, at least ojú àwọn èèyàn ti ń là. Mo ń gbìyànjú náà wà bí téèyàn bá sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn máa rò pé irọ́ ni, pé kí nìyàn rò débẹ̀. For real, àtìgbà tí mo ti joyè ní 2019 tí mo dẹ̀ ralé ní 2019 ní Gistlover ló ti gbogbo ṣépè fọmọ. It was all set up tí ń ké pọ́tà mi máa kú. Ṣé mo pọ́ ọmọ kan ṣe ló wà lọ́wọ́ ọ̀tá mi nígbà yẹn, ìyẹn first born mi. So Àdótòṣì ti rò pé tán bá ti ṣe ní gbogbo Àdótòṣì, ẹ̀yin náà mọ̀ pé kò mọṣẹ́ ṣe, gbogbo eré tó ń sá. Ẹ rí pé ìgbà tí Mohbad fẹ́ lọ ra mọ́tò, ìgbà yẹn náà yín ọmọ yẹn lọ́rùn. Ẹ rí pé ìgbà tọmọ yẹn ra lé, Àdótòṣì sọ pé òun kọ́ ló nílé. Ṣé bẹ́ẹ̀ gbọ́ narrative tó ń push? Ó lọ hospital ló kú sí, onílé ló kú sí. Ó ṣe jẹ́ ìgbà tí Mohbad ra lé tán, tó ra mọ́tò tán, ó ṣe jẹ́ ìgbà yẹn ní kú kan Mohbad? Tí ò bá sí pé rọgẹ́dì tì mí pé mo strong, níbo ní bá wà lẹ́nu? Àríkẹ́, bọ́ sí store, check aṣọ. Ó dà pé blue àtẹlẹ́ epo ọ̀kìn títà àwọn aṣọ yìí wọ́n ń gbélẹ̀. So nǹkan tó ń sọ fún wa ń sìn ni wípé failed actress òun ló kọ script ilé ẹ lọ́wọ́. Ṣé Fọlá sọ fún ẹ pé òun bímọ Fàlàjì? Ṣé Fọlá sọ bẹ́ẹ̀? Kí ló dé tí Fọlá ò ṣe gbé DNA wá sí kóòtù? Document táwọn aláàjì gbé pàdé Fọlá ní kóòtù, kí ló dé tí adájọ́ ò ṣe lè order Mr. Lawal tó bá jẹ́ pé Mr. Lawal ló lọ́mọ? Sórí pé èpè ti jà ẹ́.
Tí n bá sọ fún yín ní 2019 yẹn pé set up nìkan tó ṣe rí pé mo dákẹ́ pàtán yí gbogbo ẹ̀ lé mi lórí. Gistlover, ẹ já máa gbádùn ẹ lọ.
Wọ́n máa ṣe ni ṣé báyé ṣe rí nìyẹn? Ẹ ti ta ọ̀la yín dànù, ẹ̀yin náà wá sọ́ńtà.
Olórí burúkú, má ṣàǹfààní ẹ̀ tí ìwà àti Fọlá máa jọ gbọ́mọ sí. Ńgbà tí Sọjí ń ṣe èpèdè, ibo ló wà? Ńgbà tí Dọ́kàsì ń ṣe èpèdè, ńgbà tẹ́sábọ̀dù ń ṣe èpèdè fáwọn ọmọ ẹ̀, ńbo ló wà? Failed actress, ó ti ṣẹ̀sín o. Orí pé ò trend mọ́, orí pé kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́, orí pé àwọn èèyàn gidi ti sá fún ẹ. Then ìnáwó tó ṣe, mo perceive pé àwọn tí ò turn up, bí ìgbà tó dàbí pé òun ṣe Naira Marley fún wọn. Báwo lè rí bẹ́ẹ̀? Àbókọ̀ rí bẹ́ẹ̀ ni. Amẹ̀bọ̀ Adótòṣì, Gistlover, failed actress. Mo ní báwo ló yẹ dé tó rí bẹ́ẹ̀? Mo rí pé o ti ń ṣe Naira Marley fún gbogbo àwọn tí ò turn up. Ó wá dàbí pé gbogbo àgbáyé ti wá mú ẹ tán. Failed actress, àwọn èèyàn wá ń sá fún ẹ, ọkùnrin wa balẹ̀, wá rí pé tiẹ̀ ti bàjẹ́. So ìgbà tí mo jẹyè ní 2019 yẹn, tí mo wá ra lé, nǹkan tẹ́ ń rò ń gbà yẹn ni pé bóyá ẹ máa bully ara yín to death kẹ́ lè jogún lé. So mo ìfẹ́ Mr. Lawal yẹn. Inú mi dẹ̀ dùn pé Fọlá ti jẹ́wọ́. Inú mi dùn pé Fọlá ti jẹ́wọ́, ó ti sọ fún wa àwọn nǹkan tó ṣẹlẹ̀.
Gbangba pé àwọn ọmọ yẹn o, ẹ̀yin kọ́ lẹ bí àwọn ọmọ àlè ni.
Ṣé mi ni mo sọ bẹ́ẹ̀ àbí Fọlá fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀? Ṣé lè ṣì wà Àríkẹ́ ṣoṣo? Jẹ́ kí n wò bóyá màá rí fídíò ṣì. Jẹ́ kí n wò bóyá màá rí fídíò yìí báyìí. Jẹ́ kí n wò bóyá màá rí fídíò yìí. Ó mọ̀ pé èmi máa ń fẹ́ gbé receipt wá. Èmi ò, mo kàn máa expose yín lọ ni. Exposure yẹn ni kókó. Ṣé mo rí fídíò yẹn ṣá? Má ṣe mo rí fídíò yẹn recently. Mo rí fídíò yẹn náà. Mr. Lawal ló láwọn ọmọ Fọlá. Failed actress. Ó ṣàfẹ́ nú Fọlá mọ́ wa lọ́rùn. Lédè fẹ́ nú Fọlá mọ́ wa lọ́rùn. Ṣé bí kóòtù ti sọ fún Fọlá pé kó lọ wá àwọn ọkùnrin mi wá? Mo ṣáà ti gbé document yẹn síta. Ta ló fún mi ní fídíò yẹn o? Ó ṣàfẹ́ nu mọ́ wa lọ́rùn. Lédè fẹ́ lédè failed actress, lédè fẹ́ nu Fọlá mọ́ wa lọ́rùn. Eléyìí ò ṣe wòlíì abirùn lélẹ́yìí. Guys, mo wá fídíò kan ní ẹjọ́. Mi mọ̀ bẹ́ẹ̀ máa rí fídíò yẹn. Á ṣe mi wá ní rí fídíò yẹn ni. Ó yẹ kí n rí fídíò yẹn náà. Èwo leléyìí náà?
Ọlọ́run á ṣàánú màmá.
Ok. Ní àwọn videos kan lọ́wọ́. Lóde failed actress, lédè nínú Fọlá mọ́ wa lọ́rùn. Ṣebí kóòtù ti sọ fún wa àti Fọlá pé kẹ́ lọ wá àwọn ọkùnrin mi wá kán wá ṣe DNA. Failed actress, má worry, má tún release voice Fọlá mi. Má worry, fọkànbalẹ̀. Iṣẹ́ tèmi gbà nìyẹn. Gbogbo ibi tí Fọlá ti tú àṣírí ààrẹ kí máa mú fáwọn èèyàn kan máa gbọ́. Mò ń wá fídíò kan ni o. Ṣé fídíò yẹn kọ́ rèé? Ṣé fídíò yẹn kọ́ rèé? Mò ń wá fídíò kan ni o. Mò ń wá fídíò kan ni o. Ok, ṣé ká fún ẹ lélẹ̀? Máa gbọ́ nǹkan tẹ́lẹ̀ máa sọ pé ó ṣẹlẹ̀ fáwọn ọmọ Fọláǹsìn. Máa gbọ́.
Bí kò ju.
Máa gbọ́.
Elizabeth Anjorin, olórí burúkú aláyé bàjẹ́.
Ṣùgbọ́n wọ́n ní bí kò ṣe Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé pẹ̀lú ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin.
Òṣè ní ìyà.
Ẹni òṣì, ẹni ìyà.
Tó jẹ́ wípé ọmọ tó gbé dání yẹn.
Tó jẹ́ pé gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó wà lọ́wọ́ Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, àti gbogbo ọmọ tí àwọn tó ń gbèjà Fọláṣadé Sàríyù, gbogbo ọmọ tó ń gbé dání, Sọjí, kí ló máa ṣẹlẹ̀ sí wọn?
Ọmọ yẹn máa kú.
Gbogbo ọmọ Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, gbogbo ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin máa kú ikú òjijì, ikú rèwerèwe. Gbogbo ìṣẹ̀dá tó ń gbèjà Fọláṣadé Sàríyù àti tí Fọláṣadé Sàríyù náà ń gbèjà, àwọn ọmọ wọn máa kú ní rèwerèwe, ní wàrà ṣèṣà.
Florida.
Mo ń bọ̀. Gbogbo ọmọ tó jáde lára Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ẹ má bínú, ẹ jẹ́ ń lọ wá. Mo ń bọ̀, ẹ jẹ́ ń wá àwọn ọmọ yẹn lọ, ẹ jẹ́ ń wá àwọn ọmọ yẹn lọ. Ìwọ náà ṣáà ń gbọ́, ó kọ́kọ́ wọṣọ pink, máa gbọ́ o. Ọlámídé Ọlálùdé Latifatu tó bí ní 30/05/2017 tó máa ṣánkú ní rèwerèwe, àti Ọlámídé Ọlálùdé Tẹjúmọ́lá Símbíyàt 15/07/2007 tó máa kú ní rèwerèwe mọ́ Fọlá lọ́wọ́, àti Ọlámídé Ọlálùdé Tẹ́níọlá Adétutù tó bí ní 07/05/2005 tó máa kúkú gbóná mọ́ Fọlá lọ́wọ́, àti Ọlámídé Ọlálùdé Kádíjàtọ̀ Àtọ́kẹ́ tó bí ní 05/03/2020 tó máa kúkú rèwerèwe kú gbóná mọ́ Fọlá lọ́wọ́, tó máa kú tí Fọlá máa fojú sunkún wọn, pẹ̀lú gbogbo ìṣẹ̀dá tó ń gbèjà Fọlá, tí gbogbo ọmọ wọn máa kúkú gbóná ikú rèwerèwe, ikú àìtọ́jọ́.
Ọmọ bíbí inú Elizabeth
Gbogbo ọmọ bíbí inú Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé.
Anjorin ó máa kú.
Gbogbo ọmọ bíbí inú Fọláṣadé, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, gbogbo ọmọ bíbí inú Fọláṣadé Sàríyù, ọmọ bíbí inú Kíkẹ́ lọmọ Lálùdé, tí gbogbo ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin máa fọjọ́ ọlọ́jọ́ kú. Tí gbogbo ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tán máa fi ọjọ́ ọlọ́jọ́ kánjú kú, tí gbogbo ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tán máa fi ọjọ́ ọlọ́jọ́ kánjú kú, gbogbo ìṣẹ̀dá tó wá ń gbèjà Fọlá, tí gbogbo ọmọ wọn tó máa kánjú kú ní rèwerèwe. Give me another speaker. Gbé speaker ńlá wá ká gbé síbí. Gbé speaker wá ń ta now. Tape, go and bring the speaker. Ẹ jẹ́ ká fi speaker gbọ́ kí Fọlá lè gbádùn ẹ̀ délẹ̀. Àmín. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Ṣebí Fọlá wà lórí ṣóò Sọjí ńgbà tí Sọjí ń ṣe pé fúnrú kọ́lọ̀kú tó máa pa àwọn ọmọ Fọlá. No, she was even on phone. Ó wà lórí phone, ó ń pè wọ́n, wọ́n jọ ń ṣe three way calls, two way calls. Fọlá wà lórí call ńgbà tó ń ṣe show. Ẹ fẹ́ ẹ kú, ẹ fẹ́ ẹ kú, ẹ fẹ́ ẹ kú. Lọ́ọ̀gẹ̀ pàpàpà, ẹ fẹ́ ẹ la. Fọlá, wàá fẹ́ ẹ kú. Adótòṣì failed actress, wàá fẹ́ ẹ kú. Yọ kí lẹ wá ṣe ń bí tálẹ́ nìyẹn? Ṣe é gbádùn ṣá gbogbo yín ló fẹ́ fà yẹn? Ẹ máa gbọ́, ẹ já gbọ́ látilẹ̀, ẹ já gbọ́ látilẹ̀.
Bí kò ju Elizabeth Anjorin, olórí burúkú aláyé bàjẹ́ ní oṣù.
Bí kò ju Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, olórí burúkú, ọmọ òṣì, ọmọ òfò.
Ṣe ní ìyà.
Ẹni òfò, ẹni ìyà, ẹni ègbé, ẹni àdánù, ẹni èpè, Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé.
Jẹ́ wípé ọmọ tó gbé dání yẹn Ọmọ yẹn máa kú.
Tó jẹ́ pé gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, gbogbo àwọn ọmọ ẹ̀ máa kú ní rèwerèwe, táwọn ọmọ ẹ̀ máa kú ní wàràṣeṣà. Gbogbo ìṣẹ̀dá tó wá ń gbèjà Fọláṣadé Sàríyù, gbogbo ọmọ wọn máa kú ní rèwerèwe, ní wàràṣeṣà, ní kíákíá, táwọn ọmọ máa ráre kú.
Florida, ọmọ
Mo ń bọ̀.
bíbí inú Elizabeth Anjọ.
Mo ń bọ̀, ẹ jẹ́ wá sáré gbé lọ. Mo ń bọ̀. Ọlámídé Ọlálùdé Latifatu tán bí ní 30/05/2017, ọmọ bíbí inú Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, tó jẹ́ pé ó máa kúkú òjijì, ó máa fọjọ́ ọlọ́jọ́ kúkú òjijì, tí Fọláṣadé Sàríyù máa mọ sàárè ẹ̀. Àti Ọlámídé Ọlálùdé Tẹjúmọ́lá Símbíyàtù tán bí ní 15/07/207, tó jẹ́ pé ó máa kú mọ́ Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, ó máa kú mọ́ lójú ní rèwerèwe, ní wàrà ṣeṣà. Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, ó máa mọ sàárè àwọn ọmọ ẹ̀ ní kíákíá. Àti Ọlámídé Ọlálùdé Tẹ́ni Ọlá Adétutù tán bí ní 07/05/2005, tó máa kúkú gbóná mọ́ Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, tó máa kú ní kíákíá mọ́ lójú, tó máa mọ sàárè ẹ̀. Àti Ọlámídé Ọlálùdé Kádíjà Tàtọ́kẹ́ tó bí ní 05/03/2020, tó máa kú mọ́ Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, tó máa kú mọ́ lọ́wọ́ ní kíákíá ní wàràṣeṣà, tó máa fọjọ́ ọlọ́jọ́ kú mọ́ lójú. Oyoyoya, ah, àdúrà ti gbà, àdúrà ti gbà. Ẹ sọ pé Ọlọ́run o, bá mi bojú àwọn ọ̀tá mi jẹ́ o, bó ṣe bojú Fọlá jẹ́ àti Gistlover failed actress. Ẹ sọ pé ìwọ ẹlẹ́dàá mi, bí Fọlá ṣe wá ṣe èpè tí gbogbo àwọn ọmọ Fọláṣadé Sàríyù tó ń forí kó gbogbo èpè tí wọ́n ṣẹ́, bẹ́ẹ̀ ni kí gbogbo àwọn ọ̀tá mi kan máa forí kó gbogbo èpè tọmọtọmọ wọn. Ah, àdúrà gbà bàjẹ́. Ah, wọ́n ní biribiri ní tèpè, òkùnkùn biribiri ní tèpè. Ah, hey! Iná lọ, èpè yẹn wọlé kanlẹ̀ ní sínú ìṣẹ̀dá àwọn ọmọ Fọlá Sàríyù àti failed actress. Èpè yẹn wọlé kanlẹ̀ ní sínú ìṣẹ̀dá gbogbo wọn. Make them fuel this thing. It's okay, thank you dear. Ẹ jẹ́ kán gbede. Okay, ẹ jẹ́ ká yọ eléyìí ká lè máa ṣe yẹn lọ. Ẹ jẹ́ ká yọ eléyìí nínú speaker yẹn. Ah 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 ah, eléyìí lẹ́tìkẹ́ lẹ́tìkẹ́, ó dẹ̀ wá bọ́ sí gẹ́rẹ́gẹ́. Títóbi Ọlọ́run, mi ò ní ṣe àwọn ayé o, mi ò ní taṣọ àgbàmọ́lẹ̀ o. Fọlá said I for I àbí àtàwọn tó ń gbèjà Fọlá, àtàwọn tí Fọlá ń gbèjà, ìwọ náà máa gbọ́.
Anjorin ó máa kú lórúkọ Jésù.
Gbogbo ọmọ Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, gbogbo ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin máa kú lórúkọ Jésù Kristi àti lágbára ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí. Ikú òjijì ó máa pa gbogbo ọmọ Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, lórúkọ Jésù Kristi.
Kristi. Èmi máa wá.
Gbogbo ìṣẹ̀dá tó wá ń gbèjà Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, tó bá bígbà ọmọ, gbogbo ọmọ máa kúkú rèwerèwe lórúkọ Jésù Kristi.
Lóru èní o.
Gbọ́.
Ọjọ́ 7 mo dẹ̀ fi máa ṣe ìpè fún Elizabeth Anjorin pẹ̀lú ọmọ.
Ṣe gbọ́, wọ́n ní ọjọ́ 7 la máa fi ṣe èpè fún gbogbo ọmọ tó tara Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, àti gbogbo ìṣẹ̀dá tó ń gbèjà Fọlá àti gbogbo ìṣẹ̀dá tí Fọlá ń gbèjà. Wọ́n ní èpè ọjọ́ 7 ló máa mú wọn tọmọtọmọ wọn tán máa fojú sunkún ní rèwerèwe.
Déédéé aago 12 òru, déédéé aago 12 òru, ẹ ibikíbi tí máa wà, ibikíbi tí máa wà.
So ẹ jẹ́ ká máa gbádùn wòlíì fòbòra òkúta, wòlíì fòbòra òkúta.
Wòlíì fòbòrà òkúta. Wòlíì fòbòrà òkúta. Ẹ̀yin náà ti nọ́ọ̀sì pé táwa ń dá èpè yẹn padà, iná máa ń lọ. Wòlíì fòbòrà òkúta, já máa gbádùn ẹ lọ.
Ẹ kó wá jẹ́ àwọn máa lè ọmọbìnrin yẹn àti Ọlọ́run ló mọ̀, ṣùgbọ́n tí ò.
Ọmọbìnrin àtọlọ́run ló mọ̀. Ó tiẹ̀ nìkan tó tún ṣe fún Ayọ̀mídé, ó nìkan tí Fọlá ṣe fáyọ̀mídé, ìyẹn mò ń wá látàárọ̀ mi rí. Ó dẹ̀ wá ń bíbá, mo dẹ̀ máa ń rí lójoojúmọ́. Ayọ̀mídé ni Fọlá ṣe yẹn fún. Bá mi tilẹ̀kùn mi, bá mi ra pàdé. Ayọ̀mídé ni ó dẹ̀ wá lọ. Kò sí bí. Kí ló máa ń tọ́kìn fún? Down, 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 mo ń ṣe nǹkan. Wọ́n ti lọ sàrẹ́ ní kó bá mi tan náà yẹn. Bye bye, see ya, love you. Ó ti ṣoríire ń titi ẹ. Good night, mama, love you. Ó ti ṣoríire ń titi ẹ. Àwọn ọmọ Fọláṣadé Sàríyù ti gbakú tiẹ̀ kú. Fọláṣadé Sàríyù fúnra ẹ ti gbakú tèmi gan kú. Ẹ̀mí ti wá ti gùn. Ẹgbẹ́ táìmù tí mò ń ṣàdúrà. Ìmọ́lẹ̀ dé òkùnkùn parada. Ẹ abẹ́ẹ̀rí wọ́n ṣèkan náà Fáyọ̀mídé yẹn gan mò ń wá. Mo dẹ̀ má rí o. Wọ́n ṣèkan náà Fáyọ̀mídé. Mi tiẹ̀ mi mọ ibi tí mo lè wá yẹn ṣe jẹ́ ń sáré wò ni. Ẹ jẹ́ What? Fún mi ní fídíò ibi tí mo wà lórí live o. Fún mi ní fídíò ibi tí Fọlá ti pè sọ́dọ̀ Dorcas tán ti jọ ń gbé gbogbo ọmọ Fọlá ṣépè láì ṣe Ayọ̀mídé. Sáré fún mi. Ò ṣe.
Àjẹbẹ ẹ rántí o, ẹ ti ta ọ̀la yín sí gbangba. No.
Báwo lè fẹ́ ta ọ̀la ẹ̀ sí gbangba? So ṣé nǹkan tí failed actress gbé fún ẹ rè ẹ? Ṣé nǹkan tí failed actress gbé fún ẹ rè? Wòlíì fòbòrà òkúta. Mo ní ṣé nǹkan tí failed actress tó gbé fún ẹ rè? Ó ń ta ọ̀lẹ́ ẹ̀ sí gbangba. Ó ń ta ọ̀la ẹ̀ sí gbangba. Ṣé lẹ́yìn tí Fọlá ṣe death certificate fáwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó máa fojú sunkún ni Mr. Lawal ń ta ọ̀la ẹ̀ sí gbangba? Torí kò yé mi. Ìgbà wo ló ń ta sí gbangba? Pátápátá show, please, someone can cut this nice pátápátá for people to see. You see all this wolf bali. A ní wòlíì fòbòrà òkúta. Ìwọ ló ń jẹ́ wòlíì bali? Ẹ ní fòbòrà òkúta. Fòbòrà òkúta. Failed actress, ó ti dull jù. You are too dull for my liking. O ò gbọ́n rárá. Ṣé lẹ́yìn tí wà àti Fọlá tó ti fojú sunkún ọmọ ẹ̀, lẹ́yìn tẹ́ ti ṣe death certificate fún àwọn ọmọ tó tara yín jáde, ló ní kó máa rántí? Kí ni kó rántí? Ṣé kó rántí bó ṣe record òwò ẹni? Gistlover lórí burúkú ni, ó ti ṣòfò ẹ̀mí tọmọtọmọ ẹ̀. Kí ni kí Mr. Lati máa rántí jàre? 28. Kí ni kí bàbá oníbàbá máa rántí? File 280. Fún mi ní file 280. File 280. Yóò lè 28th of May. Ẹ comment yín dáa.
Tẹ́ ẹ bá tiẹ̀ wá tó wá báyàwó jẹ́ tún bá ọmọ yín jà. Ẹ̀mí mọ́ lọ́rọ̀.
Ẹ̀yin èèyàn, ṣé àwọn people yìí olódo ni àbọ̀ sẹ́wọ̀n? Ẹ kò bá mi type. Àwọn people yìí, ṣé wọ́n ya olódo ni àbọ̀ kọ̀ sẹ́wọ̀n? Ẹ pé ọmọ yẹn kó máa ó yẹ kó wá replace.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ṣé failed actress ṣó sínwín ni, àbógọ̀, àbórí burúkú kọ̀ bá múlẹ̀ ni? Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ìgbà tí mo ka orúkọ àwọn ọmọ yẹn síta ń sìn, ó ṣà ń gbọ́ sọ́ni mú wọn. Ó lọ́pọlọ ni. Ṣé ká lọ claim ọmọ ọlọ́mọ tí bàbá wọn ti yọjú ni? Àwọn people yìí gọ̀. Àwọn people yìí, ok, ẹ sì fẹ́ máa gbowó lọ. Ok, ẹ sì fẹ́ máa gba donation lọ. Ayé yín ti bàjẹ́. Ebi Fọlá sọ wípé òun fẹ́ dàbí Àdótòṣì, àbí? So ẹdí náà ṣẹ́rí kò dá kéèyàn yọ̀lẹ̀. Ọ̀lẹ ló sún wọn dé gbogbo orí burúkú tó ń ṣe yìí o. Ọ̀lẹ, ọ̀lẹ ló sún wọn dóṣì tó ń ṣe yìí o. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, orúkọ àwọn ọmọ yẹn tẹ́ ẹ gbọ́n sìn pẹ̀lú date of birth wọn, ẹ jọ̀ọ́, ṣe gbọ́ làwà ló ń bẹ̀ ẹ́? Ṣé lẹ́yìn tẹ́ ti ṣe death certificate, orí ẹ̀yin people yìí máa ti burú kẹ́ ẹ̀? These people are too dumb. Failed actress, ó ti dance jù.
Ayò ní dágbére fún wa. Ṣé rí Lizzy Anjorin sórí àwọn tó ń kún ẹ lé pé ẹ tó ní Mr. Lawal ṣẹlẹ̀ yìí gangan àti pa Lizzy lẹ̀ ń wá kẹ́rin kó ogún ẹ̀. Ọmọ Ọlọ́run àlàyé ò ní fi wá sílẹ̀.
Òun náà ni mò ń sọ pé Fọláṣadé Sàríyù ọmọ Kíkẹ́ lọmọ ló máa gba kú èmi kú, táwọn ọmọ ẹ máa gba kú ọmọ mi kú, tí gbogbo ìṣẹ̀dá tó ń ran Fọlá lọ́wọ́ tán máa gba kú ìdílé tèmi kú tọmọtọmọ wọn. Òun náà là ń sọ, nǹkan kan náà la jọ ń sọ. E don dry finish. Eh? Thank God you keep all this evidence. Eh? Ṣé ìgbà tí a lọ sí court, àwọn orúkọ tá a kó, orúkọ tí mo pè é sìn, ìwọ́rí làwà lù bẹ́ẹ̀? Àwọn olè àtòbò jẹun. Kí ló dé tó ṣe wà particular? Fọlá ni kú tọ́ sí. Fọláṣadé Sàríyù ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, òun ni kú tọ́ sí tọmọtọmọ, òun ni kú rèwerèwe tọ́ sí. Ẹ̀yin èèyàn, ṣé ìgbà tá a korúkọ àwọn ọmọ Fọlá tó máa gbé sínsìn, ṣé kankan nu wọn ń jẹ́ Lawal? Fọlá ó ṣọ.